1982, nígbà tí Délé Abíọ́dún kó àwọn new boys jáde, nígbà tí àwọn old boys tí wọ́n jọ ṣe àwọn hit albums, Super One, Super Two, Super Three, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn hit albums, tíjà dé láàrin wọn tí wọ́n láwọn ò bá Délé Abíọ́dún ṣe mọ́sẹ̀, àwọn tó dúró láàrin wọn. Ọ̀rọ̀ náà le tó bẹ́ẹ̀ gẹ́. Mo gbọ́ nínú ìtàn wípé fún ọ̀pọ̀lọpọ̀ oṣù, Délé Abíọ́dún ò lọ òde eré. Ṣàṣà ní music artist ní Nàìjíríà, jùjú àbí fújì, ṣàṣà ní tí àwọn band boys wọn ò tí ì strike lẹ́yìn wọn rí. Mo rántí nínú interview kan ṣoṣo tí mo tí ì ṣe pẹ̀lú King Sunny Adé, wọ́n sọ nínú interview náà, wọ́n ní àwọn band boys ò strike àwọn rí. Mo ní, bàbá o." Ṣùgbọ́n nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní gbọ́, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí, tí mo ń gba ohùn àwọn èèyàn sílẹ̀, mo rí i pé láì mọye ìgbà làwọn band boys ti strike wọn, ṣùgbọ́n wọ́n rí situation náà manage. Òun làwọn fi fọwọ́ sọ̀yà tí wọ́n sọ pé band boys ò strike àwọn rí, àwọn làwọn máa ń strike band boys. Ọgbọ́n tí wọ́n dẹ̀ máa ń dá náà ni pé tí wọ́n ti rí pé àwọn band boys fẹ́ strike, pé wọ́n yarí pé àwọn ò ṣe mọ́, wọ́n á wá tù wọ́n. Tí wọ́n bá ti wá tù wọ́n tán, wọ́n á wá sọ pé ó yá, k'everybody gbalé ẹ̀ lọ, àwọn ò ṣe mọ́. Nínú juju music, orin jùjú, King Sunny Adé, àwọn ọmọọṣẹ́ wọn ti fẹ̀hónú hàn dáadáa dáadáa wípé rárá sẹ̀, kò jọ, àwọn ò ṣe mọ́. Ó ti ṣẹlẹ̀ rí ní 1984. Ó ṣẹlẹ̀. Bó dẹ̀ ṣe ṣẹlẹ̀ lọ́dún náà, mo ti gba ọ̀rọ̀ lẹ̀ lẹ́nu àwọn èèyàn, àti lu àwọn kan bẹ̀, àwọn kan wà tá àti ìlú. Kí ni tí wọ́n ń jà fún gbà yẹn? Wọ́n ń jà fún better condition of service, wípé ebi ń pa àwọn, àwọn promoter tó gbé àwọn lọ, wọn ò fún àwọn lówó, pé owó làwọn wá lọ sókè òkun, àwọn ò gbọ́dọ̀ sanwó bó, ebi ò dẹ̀ gbọ́dọ̀ pa àwọn. Ó ṣẹlẹ̀ ní ọdún wo ni wọ́n ṣe kójà? Ó ṣẹlẹ̀ ní ọdún tí wọ́n ṣe kójà ní Nàìjíríà. At least mo lè ka three different times tó ṣẹlẹ̀. Pẹ̀lú Chief Commander Ebenezer Obey, ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ in the 70s, nígbà tí Commander Ebenezer Obey tọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ mọ́tò, owó mọ́tò nígbà yẹn lọ́hùn.
À ń bá rọ̀ bọ́ wọ́n ṣeré.
Àwọn band boys ti sọ̀rọ̀ lẹ́yìn, wọ́n ní pé rárá sẹ̀, àwọn ò ní gun stage.
Ọwọ́ ròún yí.
Commander ló sọ fúnra wọn, wọ́n ní pé àwọn sọ pé, "Okay boys, let's play, boys on stage." Àwọn boys bá sọ pé àwọn ò gun stage. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ gun stage? Commander ni wọ́n sọ pé ẹ nípa ọ̀rọ̀ owó, owó tí ẹ̀ ń yọ tẹ̀ fi ń rí, ẹ bá kó kálukú fún. Okay, is it because of money? Wọ́n ní no problem, ọ̀rọ̀ owó kò sí, ẹ má jẹ́ ò dájà lẹ̀ láàrin wa. Hey, everybody, let's play, let's play. Wọ́n ní ṣùgbọ́n inú bí àwọn bíi pé, ah, kí làwọn people yìí ń ṣe ìkẹ́? But àwọn náà rí manage títí dìsín. Ẹ máa rí i pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ti wà pẹ̀lú commander tipẹ́, tó ń dẹ̀ ṣì wà ń bẹ̀, tó ń ti dàgbà. Bàbá tó ń play bass guitar yẹn, wọ́n ṣì wà ń bẹ̀. Likewise, bàbá Fádùgbà, bàbá náà ti dàgbà, àwọn náà ṣì wà pẹ̀lú commander. Ìyẹn lápá abẹ yẹn. Admiral Délé Abíọ́dún, Délé Abíọ́dún yẹn, ẹ jẹ́ n sọ pé two times ni, ẹ̀ẹ̀mejì. 1980 lọ̀rọ̀ yẹn rúgbó, ọ̀rọ̀ yẹn rúgbó láti bí wọ́n dà kí wọ́n ti ń fà bọ̀ láti bí i 79 ní bí i 78 ni. Nǹkan tí wọ́n ń jà sí kò ń ṣọ̀rọ̀ owó show, owó record ni wọ́n ní pé kò tó àwọn. Gbogbo àwọn tí Délé Abíọ́dún dárúkọ nínú Ilé Ọlá Mi, gbogbo wọn pátápátá, wọ́n ṣáà ṣe meeting pé àníṣe rárá, kò ní lọ bẹ́ẹ̀ yẹn. Alright, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Bí àwọn kan ṣe ya ni ẹ̀ pé àwọn ò play pẹ̀lú Délé Abíọ́dún mọ́. Òun ló mú Délé Abíọ́dún wá síbàdàn ní 1980, ṣé 81 ni àbí 82? Wọ́n wá síbàdàn.
Wọ́n wá ń scout fún àwọn band boys. Wọ́n scout fún àwọn band boys. Alẹ́ ọjọ́ kan ṣoṣo ni wọ́n kó band boys bíi márùn-ún lẹ́yìn Captain Jídé Òjó. Alẹ́ ọjọ́ kan ṣoṣo, wọ́n jókòó bí ẹni pé àwọn náà fẹ́ ṣe fàájì, wọ́n fẹ́ mú nǹkan. Àṣẹ wọ́n ti wo àwọn tó gùdù nínú band Jídé Òjó. Lára àwọn tí wọ́n gbé lọ́jọ́ náà, òun ni bàmí Túndé Dúrójayé tó ń play ṣẹ̀kẹ̀rẹ̀ fún Captain Jídé Òjó lọ́dún náà lọ́hùn. Títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Túndé Dúrójayé àti Délé Abíọ́dún wọn ò yára wọn. Ẹ̀ẹ̀kejì tí mo lè sọ pé àwọn band boys ya tí wọ́n strike lẹ́yìn Délé Abíọ́dún yẹn ló burú jù. Wọ́n fẹ́ lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà ní, that was 1990. Wọ́n ti kọ́kọ́ lọ ìkan ní 1985, wà tó di 1990 tí wọ́n tún fẹ́ lọ. Àwọn kan nínú wọn, wọ́n láwọn náà ṣe wà láyé, ó dẹ̀ ṣeé ṣe kán máa gbọ́ mi báyìí, àwọn náà máa wo àgbàlẹ́tù. Àmọ́ bọ́n ṣe ṣe é, ibi tí wọ́n kó passport àwọn èèyàn sí tí visa ti wà lórí ẹ̀, àwọn kan dẹ̀ kó, wọ́n dẹ̀ lọ ta pálí yẹn sí Olúwọlé. Ẹ mọ̀ pé ayé ìgbà yẹn kò tí ì di ayé biometrics, ayé ìgbà tí wọ́n á wo ẹnìkan jọ ẹnìkan tí wọ́n á mú orí olórí tán gé síra wọn. Wọ́n dẹ̀ àwọn tí wọn ò ní luck, wọ́n dẹ̀ ta pálí wọn lólúwọlé. Owó tí wọ́n tà ní àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn náà fi travel.
Màá tó ń dolóró.
Tí kì í bá ṣe pé Délé Abíọ́dún jẹ́ artist tó strong, nǹkan tó ṣẹlẹ̀ yẹn tó nǹkan tí
Fọ́run rẹ̀ kẹ́mi.
iṣẹ́ orin máa tán pátápátá fún ẹlòmíì. Ìyẹn nípa ti Délé Abíọ́dún. Ṣé àti Michael Adé pẹ̀lú yín, ìyẹn náà tough man. Ti Michael yẹn náà tough man. January, no, December 31 àbí 1990 ní, 1990 ní, kò ṣe 1991. Michael Adé wọ́n fẹ́ ṣeré ní ìlú Àkúrẹ́, wọ́n fẹ́ ṣeré fún àwọn ẹgbẹ́ kan. Eré yẹn bọ́ sí eré àìsùn ọdún. Wọ́n ti set bí wọ́n ṣe set. Wọ́n á wò pé ńgbà tí wọ́n bá kí Happy New Year tán, káwọn lè bẹ̀rẹ̀ eré, torí pé gbogbo àwọn ẹgbẹ́ yẹn náà àtàwọn ará àta tó ń fẹ́ gbádùn ara wọn pé àwọn wọnú ọdún tuntun, wọn á wá join àwọn, kí gbogbo ẹ̀ kó lè ṣe pọ̀pọ̀ ṣìnṣìn kílẹ̀ fi mọ́. Àṣé àwọn ìkùnsínú kan ti wà pẹ̀lú àwọn band boys wọn ṣáájú ìgbà yẹn. Pẹ̀lú bí nǹkan ṣe nira nígbà yẹn tó fún bàbá Michael Adé, àwọn band boys wọn, wọ́n ń ṣe owó sí wọn lọ́rùn pé àwọn ra bus, àwọn ra táyà, àwọn ra oríṣiríṣi nǹkan náà bá yarí páwọn ògùn stage. Wọ́n bẹ̀ wọ́n títí títí, wọ́n bẹ̀ wọ́n tí wọ́n ògùn stage. At the end of the day, gbogbo wọn ni wọ́n lose. Ìgbà tí wọ́n máa agree láti gun stage, àwọn tó wá gbádùn eré ọdún, wọn ti ń lọlé, so wọn pa nǹkan kan ká ní wọ́n play. Gbogbo owó tí wọ́n ní ọ̀gá jẹ àwọn, wọ́n á yọ owó wọn jọ náà. Alright, kí wàá ló ṣẹlẹ̀? Bíi presidential address òun ni Michael Adé ká tí wọ́n fi sack gbogbo wọn dànù. Wọ́n lé wọn sígbó. Wọ́n lé wọn sígbó, igbó rere. Wọ́n wá recruit àwọn new boys. Àwọn new boys yẹn, àwọn ni wọ́n kọ record Mi Ò Mọ̀ Pé Ojú Ogun Láyé. Nígbà kan, Alhaji Kollington Àyìnlá, wọ́n lọ sí London. Nígbà tí wọ́n dé, àwọn boys tí wọ́n jọ lọ, wọ́n láwọn ò bá Alhaji ṣe mọ́, pé kálukú ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n bẹ̀ wọ́n títí, wọ́n láwọn ò gbọ́, pé owó tí Alhaji fún àwọn lábọ̀dé London ó ti kéré jù. Àwọn kan tiẹ̀ láwọn ò rí nǹkan kan mú bọ̀. Kí ló wá ṣẹlẹ̀? Bí wọ́n ṣe lọ recruit àwọn new boys nìyẹn. Àwọn boys tẹ́lẹ̀, wọ́n lọ dá ẹgbẹ́ eré tiwọn sílẹ̀, àwọn alárágbó. Wọ́n ṣe record kan, ó dẹ̀ dùn, ṣùgbọ́n lẹ́yìn ẹ̀yọ̀ kan yẹn, wọ́n ò ṣe mí. In short, àwọn new boys, àwọn ni wọ́n wá ṣe record tí Alhaji Kollington Àyìnlá ṣe tẹ̀lé, wọ́n ń pè ní Megastar. Ṣé yẹn tún lọ?
Dr. Sikiru Ayinde Barrister, àwọn band boys wọ́n yarí, wọ́n làwọn ò ṣe mọ́, wọ́n jà débi pé nínú àwọn tá a ti ṣe interview fún, àti ráwọn tí wọ́n sọ ńgbà náà wípé Alhaji ní àwọn ò ṣeré mọ́, àwọn ò kọrin mọ́, wọ́n ti relocate London. Kó tó di wípé Alhaji Kamoru Àyànṣọlá wá síbàdàn bí tí wọ́n wá kó àwọn band boys tí wọ́n ti ṣe rehearsal. Ìgbà tí Alhaji Sikiru Ayinde Barrister máa dé láti London, tí wọ́n pè wọ́n pé ẹ máa bọ̀, àwọn boys ti set, Ìbàdàn bí náà ti wá ṣeré. Ẹ ti gbọ́ nínú àwọn interview tá a ti ṣe náà, àwọn band boys wọ́n máa ń strike lẹ́yìn àwọn ọ̀gá wọn tí wọ́n á ní àníṣe àwa ò ṣe mọ́ ó járe, a ò ṣe mọ́ làwí. Premier Hotel ní Dr. Sikiru Ayinde Barrister ti wá play. Bí wọ́n ṣe ń bọ̀ láti London, Ìbàdàn ni wọ́n wá straight pẹ̀lú àwọn boys tuntun, brand new cha-cha.